Ẹ wo bí wọ́n ṣe pa àwọn olóṣèlú wa o, àwọn olóṣèlú ńláńlá wa mẹ́tẹ̀ẹ̀ta. Òṣèlú Awólọ́wọ̀ ọjọ́ náà lọ́hùn. Ọjọ́ tí wọ́n rán lẹ́wọ̀n, Yorùbá ni à ń lò. Yorùbá Sówẹ̀mọ́ ló kọ́ ẹni tó dájọ́ Awólọ́wọ̀. Wọ́n dájọ́ ẹ̀wọ̀n fáwólọ́wọ̀, wọ́n sì ní ọmọ lọ. Lẹ́yìn ìgbà yẹn, adájọ́ Sówẹ̀mọ́ wọn lọ rí bomi wá fọwọ́ ẹ̀. Ìtumọ̀ rẹ̀ fàǹkásìfò funfun nu ọwọ́. That is to say, wọ́n jẹ́ ilé Awólọ́wọ̀ nínú ọgbà ẹ̀wọ̀n táwólọ́wọ̀ wà. Àrólé Awólọ́wọ̀ tó jẹ́ ọmọ ẹ̀ Ṣẹ́gun Awólọ́wọ̀, ó ní Ṣẹ́gun kú, ọwọ́ akẹni tí ó lọ rèé túfọ̀ fún. Ẹni tí ó tẹkùn àtẹni tí ó rẹkùn, òkèrè làwọn méjèèjì ó ti máa ná. Àwọn tó fẹ́ túfọ̀ ló dé bólúgbọ́n, Olúgbọ́n mú mọ́ra o. Ó dé bá Rẹ̀sà, Rẹ̀sà mú mọ́ra o. Ó dé bá Ọwárangún àga àmọ̀ta èdè, gbogbo wọn ló mú mọ́ra. Ẹ mú mọ́ra ni o. Ẹ mọ́kàn, ẹ sọkàn géré, ó ti ṣẹlẹ̀ o. Lówelówe làálùlù ògèdègbò wọn ò lámọ́lẹ̀ háú, torí kì í sọmọ eku ló kì í sì sọmọ ọ̀kẹ́rẹ́. Wọn padà túfọ̀ fún Awólọ́wọ̀. Awólọ́wọ̀ ọba òṣèlú, ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́ bí iná, ẹni wọ́n ń kọminú rẹ̀ tí ò kọminú. Ọ̀fẹ́ gẹ́gẹ́ bí iná, bàbá Olúṣẹ́gun ọ̀dá jìnnìjìnnì bọ́mọ àlejò. Olórí olóṣèlú ńlá ti lọ, òsínmọdé bí ẹ̀rù àlùjànnú nú olóṣèlú, ó ti gbóṣèlú rọrùn ojú dàpọ̀. Bí wọ́n ṣe túfọ̀ fún Awólọ́wọ̀ ni Awólọ́wọ̀ kókó torí ẹ̀ kú. Ní tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sáwólọ́wọ̀ ni pé ó yí ńlẹ̀ kọ́ bara jẹ́ lẹ́nu sí adáyé iná mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dún níyàn. Ẹ wo bí wọ́n ṣe pa àwọn olóṣèlú wa o, àwọn olóṣèlú ńláńlá wa mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ń pe olóṣèlú kan ní Akíntọ́lá, Akíntọ́lá baba Lámilámi, àrọ́lẹ̀ baba Òjò, Akíntọ́lá Báàjì. Òun náà jẹ́ alágbára ní Western Region jọ́ náà lọ. Wọ́n ń pe olóṣèlú kan ní Adélabú Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì, Adélabú kúkúrú bí ikú, ọmọ kúmọ̀ tó bólú òkun tán, pẹ̀ǹpẹ̀ bí àṣà, ọláyà ọlágbèkalẹ̀ ọ̀rọ̀, ó sì gbọ́ Gẹ̀ẹ́sì bí kẹ́tẹ́kẹ́tẹ́ ọba Gẹ̀ẹ́sì. Ó gbóyìnbó. Ẹ máa ń sọ pé èèyàn ń sọ Cockney English, pé èèyàn ń sọ òyìnbó tààrà, òyìnbó Queen's English. Níjọ́ lọ́rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ lókè Mọ̀pó tí wọ́n ní Lámìdí lọ́rẹ̀ jálẹ̀kùn afẹ́ ló Mọ̀pó, Ìjẹ̀bú kan ni wọ́n tilẹ̀kùn Mọ̀pó pa sóun lọ́ba wa nílẹ̀ bàbá wa ni Adédùbú ń bẹ lọ́hùn, gbogbo wọn ó ti máa ríra wọn. Wọ́n já géètì Mọ̀pó níbi tó ti gun orí stéèjì tí ó sọ̀rọ̀ ń sọ pé this is a peculiar mess. Àwọn ń lu àtàtà lu àwọn agbólú ajé nǹkan kan gbà náà. Àwọn agbọ́mọjó bá sọ ṣẹ̀kẹ̀rẹ̀ òkè làbú pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì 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 pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì táwọn gbọ́ báwọn fi lù túmọ̀ ọ̀tán o. Tá a fòkú lòkú bá gbà á, ẹlòmíì ọ̀fẹ́ dóko Adélábù mọ̀mọ́ ju pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì. Elias ní pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì. Níjọ́ tó ń wò kú, ìnáwó ńlá kan ni a fẹ́ ṣe, wọ́n fẹ́ lọ rèé máa sọ ẹ̀ lẹ́kọ̀ọ́. Àwọn èèbó kọ̀ọ̀rá ni wọ́n bá tẹ àǹkárá tí wọ́n ya fọ́tò ẹ̀ sí. Wọ́n wá ń lo Èkó, wọ́n lọ rèé má àǹkárá wọn. Láyé ìjọ́ náà kò sí express Ìbàdàn, ojú ọ̀nà Ìjẹ̀bú yìí là á mọ̀ gbà á lọ Èkó. Àárín méjì ọ̀nà ni mọ́tò rẹ̀ lásídẹ̀ǹtì sí, ó ṣe èèyàn lọ́pàá ọjẹ́kú ọlọ́ni tó ó ti hàn sóun náà, ó ti wà ń pò ó tọ́ báyìí. Ó kú. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún la tó fi ń rí dráìfà tó wa mọ́tò ọ̀hún. Ntọ́ba yàn lọ́kàn jẹ́nu pé à mọ́tò tó lásídẹ̀ǹtì tó pààyàn mí rè pé Adélábù nìkan ló kú nù mọ́tò, ṣùgbọ́n dẹ́rẹ́bà rẹ̀ ò kú. Ó sì wà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó bọ́ yá ni ò sì wà bọ́ yá tí a bá wà díẹ̀ dáadáa á padà mọ̀ rí dẹ́rẹ́bà rẹ̀ mọ́. Ṣùgbọ́n fọ́pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn ìgbà tí Adélábù kú ni a máa ń nàka pé bàbá tó wa mọ́tò Adélábù ńjọ́ tí ó kú, wọn ládélábù kú, wọn lẹ́yìn àmì náà kú. Òṣèlú Nàìjíríà pẹ̀lú wàhálà, pẹ̀lú lọ́bọ̀lọ́bọ̀. Akíntọ́lá nígbà tí wọ́n rán Awólọ́wọ̀ lẹ́wọ̀n kú ṣẹlẹ̀, àwọn Ìgbò níjọ́ náà lọ, wọ́n gbé sùnmọ̀mí dìde nínú àwọn sójà, wọ́n pa àwọn lókọlókọ nínú àwọn òṣèlú, wọ́n pa Òkótì Ẹ̀bọ̀, wọ́n pa Sàdáúnà Sókótó, wọ́n pa Tàfà Bàlẹ́wà. Nínú kú yẹn náà ni wọ́n pa Samuel Ládòkè Akíntọ́lá sí. Ilé ibi tí wọ́n pa Akíntọ́lá sí ó wà ní àdúgbò Yàgànkù. Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọ́n fi tibẹ̀ pa, ńgbọ̀ ya wọ́n ń lo bẹ̀ fún àpékọ nínú agboolé inú Yàgànkù yẹn. Tí wọ́n pa Akíntọ́lá, ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ kan wà tí wọ́n jọ gbọ́fẹ́ ara wọn. Òní ló súfèé látòkè tó ó ní bí wọ́n ṣe pera wọn lọ́yọjú lójú wíńdò. Ọ̀rẹ́ ẹ̀hún ló dé. Nígbà tí ó wọ ẹ̀yìn lórí pé àwọn sójà ni wọ́n tẹ̀lé, ọba gbé bọn dọ́bùbà rẹ̀ gbóla gbóla.
Gẹ́gẹ́ bí alágbára, òun náà sọ ọmọkùnrin díẹ̀, ó yìn òkè tó ń tẹnu ẹ̀. Àwọn sọ́jà tí wọ́n ti yípo lé àwọn gòkè, wọ́n jálẹ̀, wọ́n sì pa Akíntọ́lá. Bí kò òun ṣe lọ́nu, accident lọ pa Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì. Bá a ṣe gbọ́, lẹ́yìn ìgbà yẹn ni Gowon wà lórí àlééfà. Lẹ́yìn ikú Aguiyi Ironsi, Gowon ó gbàjọba, ó sì ní wọn ó tú Awólọ́wọ̀ lẹ̀. Ogun abẹ́lé bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Àwọn Ojukwu láwọn ọgbà kàkà kíkiní kan ó ṣe kinní kan, òun kálukú ọ̀yà ara máa dá ìjọba tiẹ̀ sí. Ojukwu gbìyànjú láti gba àwọn ọmọ Ìgbò kalẹ̀. Ọrọ̀ ajé ọ̀dọ̀ wa lọ́wọ́. Bóyá tá a bá ti discover epo ńjọ́ náà, bóyá ní Nàìjíríà lè ṣẹ́gun. Torí àwọn agbọ̀ràngùndùn ọ̀bá dìde, àwọn ìlú olókìkí ọ̀bá dìde láti support. Ńgbà wọn bá ti réròjà ọrọ̀ ajé ń bẹ. Ńgbà ọ̀rọ̀ wọ̀ mọ́ tí ojú ogun le, Ojukwu fẹ̀yìn lẹ̀ o, ó sì sá lọ sí Abidjan. Bàálù gbé títí tó fi kónú bàálù ní lérí ogun, ní lérí ìjà, títí tó fi wà nínú bàálù. Rédíò Biafra ń sọ wípé alárè òjò àgbá ohun nǹkan ó gbé nǹkan hánu. Báyìí Nàìjíríà gbàjọba padà. Ṣùgbọ́n ìrànlọ́wọ́ tí Awólọ́wọ̀ tó ṣe ó pọ̀ fúnjọba Nàìjíríà ń jọ́nà. Lára àwọn advice tó fúnjọba Gowon, ó tètè jẹ́ kí ogun yẹn kọ́wọ́ Nàìjíríà kó bá ogun. Bẹ́ẹ̀ tí Awólọ́wọ̀ sì fi mú ìmọ̀ràn wá fún Nàìjíríà. Ẹlẹ́ǹbá Nàìjíríà ẹ gbéra láti ilẹ̀ Yíbò, ẹ̀ ń bọ̀, ẹ ti dọ́rẹ̀, ẹ bá ti dọ́rẹ̀, ẹ ti délẹ̀ Yorùbá. Kẹ́ ẹ máa jẹ Oǹdó lọ mọ́ Ògùn State, kẹ́ ẹ máa gbàbẹ̀ wọ̀yọ́ lókù. Ọ̀ ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o, Ọlọ́run tó ṣẹ́gun. Wọ́n síbẹ̀síbẹ̀ náà ń kọ́. Ìlú èyí jagun bẹ́ẹ̀ kí wọ́n má rí gbọ́ lẹ́yìn ogun. Wọ́n máa ń wà nù bastard gbèsè. Ṣùgbọ́n gbà tọ́lọ́run ọ̀kẹ́ Nàìjíríà, wọ́n kàn discover epo. Owó epo tá a bá fi ṣe dáadáa láyé. Wọ́n á ronú ronú kí la fowó epo yìí ṣe o. Wọ́n ní jàǹtìrẹrẹ bá a bá sanwó òṣìṣẹ́ tán, tá a ra gbogbo ń tá a fẹ́ rà, sanwó contractor. Owó tún ní ńlẹ̀ jábújábú. A ní gbégbìmọ̀ kan dìde tí ọkọ̀ wa bá ṣe náwó. Ẹ̀ńdójì bá ní wọn ó fowó kówó àwọn òṣìṣẹ́ o. Ẹ̀ ń tí ń gba 100,000 tẹ́lẹ̀, ó di times 10 times 10. Kálukú bá lọ ra mọ́sìnì, ẹ̀ ń tí ó ra mọ́tò ra mọ́tò. Bẹ́ẹ̀ rántí ayé ń dojì. Wọ́n ná gbogbo owó tán, àbábọ́nù gbèsè. Ìlú sì ń dà ńgbà náà. Nàìjíríà dà láyé Gowon. Owó wa lágbára ju dọ́là lọ, ó lágbára ju pound sterling lọ láyé Gowon. Wẹ́rẹ́ tí Gowon kó ń bẹ̀ tán, gbogbo ẹ̀ yí dàndé, ó di Operation Feed the Nation. Owó dọ́là tí ò tó náírà kanjọ́ náà ló di 1,500 lé. Tó bí yòó ṣe jẹ́nu. Ẹni ikú kí lọ́pàá Awólọ́wọ̀ fọ́ọ̀rọ̀ rí kú. Ó dúró ilé rẹ̀ ní Kẹ́nẹ́ ló kú sí. Gẹ́gẹ́ bí ìròyìn tó lù jáde. Ìròyìn tá a gbọ́ bí wọ́n sì ṣe kéde ẹ̀.